He was a nice man. May his soul rest in peace. We all came to this world. The date we are coming is what we can get and when we're going home, may his soul rest in perfect peace and may the Lord take care of all his children.
The death, the work, being a very good man and leaving a legacy worthy of being remembered at all times. The members of the Vice Chancellor would have been here, but because of the extent of that away from the that. But you can see that the management was fully represented here. The bursar is here, the registrar is here, the other active DPC, academic, we are all here to give him the honor and observe in the honor for this. So we want to enjoy the Ilaro community and the family at large. We want to pray for them that the Almighty Allah grant them the fortitude to bear this irreparable loss. We as a university continue to remember him and cherish his legacy and the entire entertainment world. Thank you.
Taiwo Hassan Ògògó ọmọ Kúlódù nìyẹn tí wọ́n bá máa wí wá ní èmi akẹ́bàjẹ́ ọmọ ìyá Táyé tó I miss wọn gan, I ti miss wọn already, I dey máa miss wọn gan. Iwájú tó dojúkọ Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, ẹ̀yìn tó filẹ̀ náà Ọlọ́run má bàjẹ́ o. Kúlú aláwọ̀ kó máa bá ọ̀gá mi. Bisimilahi rahman rahim. Kúlú aláwọ̀ hadu aláwọ̀ samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àwọn àtàkùn náà kọ́ ló ń tí wọ́n ṣọ́ wọn.
I'm Chief Musa Olabinjo, the Aṣojú Olú of Ilaro. Alhaji Hassan Taiwo has been a brother, and I've known him as far as I can remember. More like an uncle to me. Until his death, he has been a very supportive, very prominent member in this town. He has been a very good role model. His loss is a great loss to this town and in Nigeria as a general. You can see the turnout today shows the kind of person he is, shows he's been loved by everybody, shows he has imparted into people's life positively. And as far as I can say, it's just a way of telling people the kind of person he is, and that sort of work anyway. By and large, we are all going to miss him. Truly, we are all going to miss him. Because of his impact in the society, the community as a general. I only wish the family to bear the loss.
Ọ̀gá wa Prince Jídé Kòsọ́kọ́, àwọn akẹgbẹ́ mi tó wà níbí, Yínká Quadri lórúkọ ẹni tó ń ṣojú wa ní ìpínlẹ̀ Ògùn, Owólabí Àjàsá, Lórúkọ Olóyè Abíọ́dún Kákàwá, àkí kábíyèsí Ọba Olú ti Ìláró.
Adúpẹ́ fún ẹni wa, èèyàn dáadáa, òkùnkùn ọmọ fúlọ̀ fẹ́ ó fẹ́ jù wá lọ ni, torí kì í ṣe owó ìwọ̀n ní fi tọ́jú gbogbo gbogbo. Lórúkọ gbogbo ẹgbẹ́ TAMPAN pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́run dúró, Ọlọ́run àṣekún síbi fún, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ̀.
Ojú wẹ̀yìn kò tọ́jú àwọn ọmọ ẹ̀, òrà àwọn ọmọ ẹ̀, o lè ṣe bí ìyá, o lè ṣe bí ìyá o, o lè ṣe bí bàbá, o lè ṣe bí bàbá o. Fojú wẹ̀yìn ògógó ọmọ kú lódò ó lè ṣe.
Ìyá wa Tóyọ̀sí Adésànyà.
Ògògó ń padà lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ta lẹni tí Hasan jẹ ní gbèsè? Tí a bá ti rí ẹnikẹ́ni tó bá jẹ ní gbèsè, ẹnikẹ́ni tó bá jẹ gbèsè, kó yọjú sáwọn ẹbí ẹ̀. Tó o bá nu mára ibi tó o ti ní rí ẹni tí ó gbà ọ́ lẹ̀ ní ó ti béèrè gbèsè rẹ o. Tọ́.
Ojúmọ́ ni wọ́n fi kún tán ní ọ̀rọ̀ kan lámọ̀ àwọn ènìyàn. Òótọ́ ni wọ́n ń pomi odò nípo ọ̀tàràrà lómi dé ìpẹ̀lá. Ìyànkòmí ni wọ́n ń podò tó ti ìtọ́ tí ìgbórí tó wọn ò lárẹ̀ bàbá ni wọ́n ń kíra wọn nínú ilé wọn. Sún méjìlé o. Babátúndé Hasan, ògògó kú lọ́dọ̀ wọ báàlẹ̀ lọ o. Ó ṣubú kò lè dìde. Ó ṣubú kò lè dìde. Kò wéke èdèrò ṣẹ̀ṣẹ̀ o. Ògògó lọ. Ọlọ́run lọ. Ọlọ́run ẹlẹ́ẹ̀lẹ́ àwò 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 mọ́ Ọlọ́run.
Allahu Akbar.
Ẹ wò, àwọn èèyàn yẹn kírun sí wa, kò make sense náà, wọ́n máa bú wa náà, wọ́n máa bú wa náà.
Allahu Akbar.
Easy, easy now, easy now. Easy, easy. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti wà okay báyìí. It's okay, it's okay like this, please. Sorry, sorry.
Ọlọ́run á bá a ṣàánú wa. Ẹ̀kọ́ kí o sí wọn kò dáa.
Easy.
Allahu Akbar. Salamu alaikum wa rahmatullahi. Salamu alaikum wa rahmatullahi.
Naam, gbogbo wa, ẹ jẹ́ kí a máa lọ sí àyè wa padà. Ẹ ò mọ bí tí wọ́n ti fẹ́ lọ sìnkú o, sọ ẹ má ṣòkò tẹ̀lé wọn. Ẹ má ṣòkò tẹ̀lé àwọn àfáà.
Ẹ dákun, ẹ má dá àfáà yẹn láàmú.
Ẹ má tẹ̀lé àwọn àfáà rárá.
Ẹ dákun, ẹ jọ̀ọ́. Wàhálà ẹ̀ pọ̀.
Ẹ má tẹ̀lé.
Calm down.
Daddy ọkọ mi, ọdún ajé mi sí.